Ma, who is your aṣọ ẹbí plug? Gone are the days when people go to the market to stress themselves out just to pick aṣọ ẹbí. Do you want to change your wardrobe and you don't know how to go about it? Let's handle your fashion needs. Let's handle your fabric needs. With us at Ifeoluwa Fashion Empire, all we need is your budget and the color of the day. We do not compromise quality and we give you the best deals you cannot get even in the market.
Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Thank you guys once again. Thank you, thank you, thank you, thank you. For any of your advert support, donation, or any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys once again. Let's move on. On today's episode of SMC with Moi, I want us to quickly analyze something and then èèyàn kan parọ́ mọ́ mi tí mo fẹ́ try láti ṣàlàyé. And before I jump into that, don't forget Agbo Ibile Solutions. They are your herbal remedies fún infection ni, especially fertility. They are very, very, like, the specialty when it comes to fertility. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí nǹkan ọmọ oṣù, tẹ́ ẹ̀ rí nǹkan oṣù yín tí kankan ò ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ tí wọ menopause, tẹ́ ẹ̀ dẹ̀ ń try pé fẹ́ conceive, abẹ́rẹ́ tí ń lo oríṣiríṣi nǹkan kò yé yín, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solutions. Àgbo ọba ni o, ránmọléegun ni o, àbí ló spa abọ́kọ̀ ò tiẹ̀ lè ṣe déédéé, kò lè tẹ́ kanlẹ̀, ẹ pè wọ́n. Àgbo jẹ̀dí tó yanrantí tó máa gbé gbogbo bàǹtẹ́ ẹ̀pọ̀n yín síta, ẹ pè Àgbo Ìbílẹ̀ Solutions. Ẹ ra gbó, ẹ jẹ́ kán jẹ́wọ́ kán jẹ́gbò fún yín. They deliver worldwide, tested and trusted. +2347063559591. Tested and trusted, tested and trusted. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Tested and trusted. Kódà ibi tí Àgbo Ìbílẹ̀ Solutions tó ń yọrantí dé, èèyàn tó pè wọ́n tó rà gbo, ẹni yẹn lòun ti ní oyún. Ẹni yẹn gan ló tún sanwó advert fún wọn pé, "Arẹwà, mo fẹ́ sanwó advert fún Àgbo Ìbílẹ̀, mo fẹ́ káwọn èèyàn máa gbọ́n pa wọn nítorí wípé nǹkan tó ń ṣe fún wọn ó jẹ́ ni." They deliver worldwide. Ẹ pè wọ́n. Tẹ́ bá get number yẹn, ẹ pè mí, I will transfer their number to you. Let's move on. On today's episode, Ìyá Elékìtì said something. Before kí n tó sọ̀rọ̀ léyìn lórí. How many is it that now we need to sit, as a woman to woman, do we need to sit ourselves down and start, ká máa kó ọ̀rọ̀ sétí ara wa ni, that we should stop sending nudes sí àwọn ọkùnrin? Ó ṣe kí ni ó dífá. There's a lady, àwọn, all these ladies that are on Instagram claiming to be influencer this, influencer that, this and that, that will be tensioning everybody, buying this, showing that, kinikan kinikan. They will be saying, "Ah, it is my hard work," not knowing that they are actually banana premium. Not that they, because hello, the way that they flaunt things, you will be thinking, you that you are doing legitimate business will be saying, "Ah ah, why am I not making money like this? Why am I shaking kinikan kinikan?" Because they are claiming to be social media influencer. Meanwhile, it is a lie. What they are doing is not even social media influencer at all at all. It is one bobo that is sponsoring them. Gbogbo wọn, wọ́n ṣe kẹ́nẹ́, wọ́n dóko kiri ni. Ó dífá fún one lady that her name is called Simi Gold. Suddenly, it was said that she sent those nude videos and stuff to one guy called Elele Mexico. I think he's one of those Yahoo boys that is very popular. Yeah, all those Nollywood actresses and stuffs have been connected with the guy. I think she sent her nudes, videos and stuff Gbogbo ọyàn, gbogbo òbú ẹ̀ báyìí, gbogbo ẹ̀. Mo dẹ̀ rí fídíò yẹn báyìí, mo dẹ̀ káwọ́ lórí pé, what is this? What is this? What exactly is this? It is obvious that we can't even trust men these days with our body. We can't. Look at how this girl's nudity just comes online. She sent it to a guy, and now it is everywhere. Her name is Simi Gold. She's one of those social media influencer, Instagram influencer. And then she has a skincare that she sells, cream. Sims Skincare ni ó ń tà. And then she says she's an actor, be an actress, model, influencer, everything, gbogbo ti gbogbo. Simi Gold. That's what she's called. Suddenly, we just sit down on our own on social media, and nude video just surface. But the girl fine sha. Ah, mo like you. Ah, that very, very beautiful girl. Oh, very beautiful girl. If you see her punani, very, very lovely. Ah, very lovely. But what that guy did is bad, yo. How did he? But they say it is actually the guy's wife that posted it, that went to send it to a blogger that posted it. Or I don't think it's the guy's wife. I think it is his guy's girlfriend. Lọ́dà kó wọ́n ní girlfriend bọ̀bọ́ yẹn, òun ló rí fídíò yẹn lórí fóònù bọ̀bọ́ yẹn, ló wá post ẹ̀, ló wá send anonymous sí blogger. But àwọn kan sọ wípé ìyàwó bọ̀bọ́ yẹn ni. But let's now say it is that guy's wife. It is not the guy that posted it. It is his wife. But is it proper for we women pé ká tiẹ̀, let's say the wife caught the guy wípé o ká obìnrin pẹ̀lú ọkọ ẹ̀, ṣé nǹkan tóbìnrin yẹn ṣe ṣó proper ká tún máa send nítorí wípé o mọ̀ pé ọkọ ẹ̀ ń fẹ́ yàn báyìí, àbí girlfriend ọkọ ẹ̀, o wá rí ìhòòhò ẹ̀, o wá post ẹ̀ síta? Is it normal? Like, is it proper? Nǹkan tí ìyàwó ilé ṣe yẹn, is it what that guy's wife did, is it good? Is that the way to deal in, you know, what she did was she was dealing wípé o fẹ́ fi girl yẹn ṣẹ̀sín, to disgrace the girl. But because she's, you know, she was hurt that the girl is with her husband. But what that woman did, is it proper? Is it like, you know, mo gbọ́rọ̀ yẹn, mo kàn, you know, I'm having mixed feelings, like mixed reaction to it, that, I mean, is this the way of dealing with it? Okay, let's just say you even hate the girl, or you fẹ́ fìyà jẹ, you want to fight the girl because she's dating your husband, àbí she's dating your boyfriend. So is it normal, you know, you are opportune to see her nudity videos and stuff? Is it normal for you to post it out? Is that your own way of fighting the lady? Is that your own way of wanting to disgrace the lady or what? Because me, I think it's not fair. To me, oh, mo feel pé kò fair. Anyway, I don't know what you would think, oh, but to me, I don't think it's fair. I don't think it's fair. Anyways, let's move on.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn, tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyá tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyá ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram, ẹ pè wá lórí WhatsApp.
Kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima 01. Kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
So the spokesperson of the ex Olori came out today and did a show, and she was actually, I'm sorry to say, but she was lying, torí àgbàlagbà ni wọ́n. Èèyàn dẹ̀ ń sọ fún àgbàlagbà pé àgbàlagbà ń parọ́. Let me say this in Yorùbá. Ṣùgbọ́n ibi tó bá yẹ ká ti máa gbá àgbàlagbà, téèyàn bá gbá àgbàlagbà níbẹ̀, ó máa ń dùn ènìyàn, ó máa ń dìyàn, torí àgbàlagbà ẹ ẹ ìdí tí mo ṣe máa ń fi èsì fún Ìyá Èkìtì ni wípé there are a lot of bloggers or speakers, especially on YouTube, that are the fans of the ex Olori. Those ones that do show every day and stuff like that. Èmi ò kí ń dá wọn lóhùn. I don't answer them. I don't give response to it or anything like that, even though majority of them will be doing the show every every day. They will be mentioning my name, they will ṣe gbá, they will ṣàgbọ̀n. You will not see me come out and start replying or start no, I me I me I don't do that. Èmi ò kí ń ṣe. Most of the times I just look at them and wọ́n ń ṣe ọmọ Yorùbá in the first place. Wọn kì í ṣe ọmọ Yorùbá. So you will not see me coming to be doing show every day, start mentioning their name, start making reference to them daily. O ò lè rí kí n máa ṣe gbogbo yẹn. Tó ń bá máa ṣe show, tó ń pariwo SMC, tó ń pariwo Arẹwà, kìnìkan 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 kìnìkan, mo kàn máa ń fi wọ́n lẹ̀. Let them continue to wallow in their ignorance. But tó bá wá jẹ́ pé Yorùbá tó tún wá jẹ́ àgbàlagbà, ìdí tèmi ṣe máa ń dá Ìyá Elékìtì lóhùn nìyẹn, torí àgbàlagbà nìyẹn. Tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe sọ yẹn, àá kò yẹ ká máa bá àgbàlagbà ní irú ibẹ̀ yẹn. Tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ ó tọ́, kò dá bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ tẹ́ ẹ jẹ́. Tẹ́ bá wá sọ àwọn ọ̀rọ̀ kan, ṣe mọ̀ pé fan ex olórí ni yín, ẹ kò need tẹ́ bá sọ anything láti máa bring down àwọn olórí àtàwọn ayaba bàbá tó bá kùn àti bàá mi tó bá kùn. Èmi máa dá yín lóhùn. Kò sí anybody tó ní pé kẹ́ má jẹ́ fan ex olórí. Kò sí anybody tó sọ pé kẹ́ má máa gbé olórí ga. Kò sí anybody tó máa mú yín lọ́wọ́ pé kẹ́ má máa ra àràbù torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ olórí. Kò sí anybody tó máa dì yín lọ́wọ́ mú. Ṣùgbọ́n ẹ má pa irọ́, ẹ má bring down, ẹ má ra àràbù fún àwọn ayaba bàbá tó bá kùn, for the other women in baba's life. Do not focus on the one that is your fan. O lè parọ́ láti fi gbé sókè, o lè sòótọ́ láti fi gbé sókè, o lè ṣe anything. Má ṣe kí ni, má mẹ́nu bà àwọn obìnrin tó kù, má bà àwọn obìnrin tó kù jẹ́ nítorí wípé o fẹ́ gbé kan sókè. Rárá, ìyẹn ni àwa ò ní gbà, làwa ò fẹ́. Ẹ fi bàbá sílẹ̀, ẹ fa àwọn obìnrin bàbá sílẹ̀. Èyí tó bá jẹ́ titi yín ni kẹ́ ẹ sọ. Ẹ fa àwọn tó kù sílẹ̀, ẹ má bà àwọn tó kù jẹ́. Ẹ má ra, ẹ lè máa fi orúkọ olórí máa ra àràbù káwọn èèyàn, àwọn tó bá máa gbà yín gbọ́, kán máa gbà yín gbọ́, kán máa gbé mu, kán là, kán fomi lò ó. But àwọn obìnrin tó kù, do not. Severally, kódà nígbà tí olórí ti lọ, kò sí nǹkan ẹ ti ṣe tó tẹ bú Ashley dáadáa. Ìtẹ́ni Ashley gan, òun ló lè lọ, òun ló ṣe gbá, òun ló ṣàgbọ̀n, kíníkan kíníkan. You yourself, you know, even though you went to go to delete some of those shows. Àgbàlagbà nìyí.
There is a show because you came out today making reference to me wípé mo sọ wípé ẹ̀ ń parọ́. Ẹni wípé wọ́n ní ẹ jẹ́ kí n play àárín yẹn kí n dá yín lóhùn, torí ṣe rí tí èèyàn bá parọ́ mọ́ mi, tí ẹgbẹ́ mi bá tiẹ̀ ń parọ́, tó bá ń rárá, tó bá ń ṣe gbogbo ẹ̀, mo lè máa overlook ẹ̀. Ṣùgbọ́n kí àgbàlagbà wá máa parọ́ mọ́ mi, ah, mi ò like ẹ̀, mi ò like ẹ̀. Ẹ má parọ́ mọ́ mi.
Tiẹ̀ ń gbá arábìnrin Tọ́pẹ́, wọ́n sàsọ pé ayaba náà pé, àbí wọ́n ní ayaba, torí wọ́n bínú ní ìgbà yẹn wípé mo sọ wípé kì í ṣe ayaba, wípé òṣìṣẹ́ lásán làsàn. Èmi ò lè wá sọ pé lásán làsàn, ṣùgbọ́n àwọn ẹlẹ́nu ẹlẹ́nu kan wọ́n bá mi sọ wípé mo sọ pé lásán làsàn. Mi ò tiẹ̀ wá fi lásán làsàn sí.
Èmi làwọn ẹlẹ́nu yìí.
Bí ọ̀rọ̀ mọ́tò tó gbé fún ìyáàfin Tọ́pẹ́ yẹn àbí ayaba Tọ́pẹ́ yẹn, ayaba lèmi náà, kò jẹ́ dídọ́ pé ẹni tó bá ti gé ìyàwó ọba náà pè láyaba.
Ṣé ń gbọ́?
Tá a bá wo ní dictionary gan náà, a máa ń rí ayaba níbẹ̀. Pẹ̀lú ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ wàràwàrà lọ́jọ́ yẹn, ayaba kò yà sí mi lẹ́nu. Tọ́pẹ́ yẹn ni mo mọ̀ ọ́ sí, ìyáàfin Tọ́pẹ́ àbí arábìnrin Tọ́pẹ́, torí èmi ò kì í fẹ́ dá orúkọ mọ́ èèyàn lórí. Ni wọ́n á sọ pé arábìnrin Tọ́pẹ́ yìí o, wọ́n pè mí pé lóòótọ́ o, wọ́n gbọ́ o wípé ìyàwó bàbá wa Ọ̀ní ó ti gbé ìyàwó míì, ó ti fẹ́ ìyàwó míì báyìí, ó ti fún ní mọ́tà méjì, ìyàwó ẹ̀ tuntun. Èmi dẹ̀ kò síbi lè máa dá àwọn olólùfẹ́ mi lóhùn ní kankan, torí fóònù tí mo fi ń ṣe program ti Naomi, message máa ń pọ̀ lórí ẹ̀. Gbogbo nǹkan ni màá máa dá lóhùn. Mi ò tiẹ̀ wá sí ní àyíká nígbà yẹn, níbi tí mi ì sí nílé rárá, níbi tí mo ti lè ráyè dáhùn. Ibi tí mo lọ gan, mo ti ya ṣe fídíò yẹn gbà yẹn wípé pé arábìnrin yìí o, kò ń ṣe ìyàwó kábíyèsí wa Ọ̀nìrìṣà o, Ọ̀jájá o, pé kì í ṣe ìyàwó ẹ̀ o, pé ara àwọn obìnrin tó ń bá kábíyèsí wa ṣiṣẹ́ ni o. Bí mo ṣe sọ nìyẹn. Ṣé tí ẹ rí ẹ̀yin tèmi tí bá tiẹ̀ wá sọ tí ò wá sọ dáa tó wá.
Ìyá Elékìtì, kò kí ń ṣe nǹkan tẹ́ ẹ sọ nìyẹn. Tẹ́ bá gbàgbé, ìyá Elékìtì, àgbàlagbà nìyí o, mo dẹ̀ tuntun sọ, àgbàlagbà nìyí. Ó yẹ kí a máa bá òtítọ́ lọ́wọ́ àgbàlagbà. Nǹkan tó yẹ káwa ọmọ kékeré máa ṣe, kẹ́yìn àgbà kẹ́ máa bá wa wípé rárá, bẹ́ẹ̀ kọ́, kò yẹ ká máa bá àgbàlagbà ní ibẹ̀. Kò kí ń ṣe nǹkan tẹ́ ẹ sọ nìyẹn. Ṣé mo nígbà míì téèyàn bá sọ̀rọ̀, ẹ̀yin lóhùn tó bá ti jábọ́, kò sí bó bá ṣe fẹ́ ṣe damage control ẹ̀, kò sí bó o ṣe sọ. Àwọn tó ti mú wọ́n ti mú. Bó o delete ẹ̀, bó o trim ẹ̀, bó o ṣe gbá, àwọn tó ti mú ti mú. Show tẹ́ ẹ ṣe nígbà tí wọ́n fi fún Tọ́pẹ́ ní mọ́tò, tí bàbá fún Tọ́pẹ́ ní mọ́tò méjì, ẹ ṣe show. Ẹ̀yin èèyàn tẹ́ bá ń gbọ́ o, ẹ̀yin èèyàn tẹ́ bá wo show yẹn lẹ́kìtì yẹn, tẹ́ bá bò wọ́n, Ọlọ́run ò ní bòyìn. Ẹ ní wípé ẹ ti pè wọ́n, àwọn olórí, àwọn màmá olórí lọ́hùn, wọ́n ní wípé ọmọọṣẹ́ lásán òun ni Tọ́pẹ́, kò ń ṣe ìyàwó bàbá. You said you have contacted them. That is what you said. Nígbà tẹ́ ẹ ṣe that show was like 10 minutes plus. Nígbà tẹ́ mi ṣe show tí mo dá yín lò, ẹ lọ delete show yẹn. You went to delete it, to private the show on YouTube. In case you don't know, on YouTube, if you have a channel, you can private a video. You can upload a video, make it public, people will see it. You can as well, that same video, you can change from public to private. No, but it will still be in your archive. If you private, not that you will not delete it, no. Ó máa gbé kúrò ní public, ó máa gbé sí private, ó máa wà nínú archive ẹ. Anytime tó bá tún wù ẹ́, o tún lè fi sí public káwọn èèyàn ti search kan tún rí. You went to go and quickly take that show and private it. What do you now do later? Ìgbà tí mo ṣèjọ tí mo dá yín lóhùn pé ah, torí ẹ ti sọ, ẹ mọ̀ pé ẹ sọ débẹ̀, ẹ mọ̀ pé ẹ leak secret yẹn jáde, ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹ wá ṣe kí ni? Ẹ lọ private show yẹn. Immediately tí mo ṣe show, you went to private that show. You now did what? You now trim and cut. You trim and cut. I mean, this is my job, this is my territory. Nǹkan tí mo mọ̀ dáadáa ni.
You can do what? You can re-edit a video you've uploaded. You can trim, you can cut, you can do all those things and then make that same video public again. O lè ṣe kíni? O lè upload video kó private, I mean kó public. Káwọn èèyàn wò kán ṣe gbogbo ẹ̀. That same video o lè gbé sí public, èèyàn kankan ò tún ní rí mọ́. Ó máa wà nínú archive, ìwọ nìkan ló máa rí, ó máa wà nínú archive ẹ̀. That same show tó ti upload o wá lè dá padà again, kó lọ edit ẹ̀, kó trim, kó cut, kó slip, kó ṣe oríṣiríṣi sí, kó ṣe kíni, kó tún gbé sí public padà. You can do that. It is called editing. And that was what you went to do. You went to go and re-edit that show. You trim out where you were saying, ibi tẹ́ ti sọ wí, ibi tẹ́ ti sọ pé ọmọọṣẹ́ lásán, ibi tẹ́ ti sọ, ẹ lọ trim ẹ̀ kúrò. Ibi tẹ́ ti sọ wípé ẹ ti pè wọ́n, wọ́n tí wọ́n ti sọ bá bí obìnrin yẹn ṣe jẹ́, ẹ ṣe kí ni, ẹ trim bẹ̀ yẹn kúrò. Ọmọ Ilé-Èkìtì, ẹni tó ka, mo lè má kàwé, ẹni tó kọgbọ́n orí ni. And this is something tó jẹ́ pé mo mọ̀ dáadáa ni, iṣẹ́ tí mò ń ṣe ni, tí mo mọ̀ yanjú ni, tí ò ń ṣe pé go come. Tó bá ti dọ̀rọ̀ technology báyìí, nǹkan tí mo mọ̀ dájú ni. Nǹkan tẹ ìgbà tẹ́mi ṣe show, ẹ lọ ṣe kí ni, ẹ sáré ẹ lọ private show yẹn, ẹ wá re-edit ẹ. It was a 10 minute plus. You went to re-edit it and then cut out where you were saying those things and then private and then public the show again. That nǹkan tẹ́ ẹ ṣe nìyẹn. Tí n bá parọ́ mọ́ yín, ó kùn yín, ó kun Ọlọ́run tó jọjá èmi àti yín. Nǹkan tẹ́ ẹ ṣe nìyẹn. Ẹ ní wípé ọmọọṣẹ́ lásán òun ni Tọ́pẹ́, kò kí ń ṣe ìyàwó bàbá. Ọmọọṣẹ́ wo ni bàbá ra mọ́tò méjì méjì fún? I mean, ṣe fipá àwọn tẹ́ ń bá sọ̀rọ̀, bóyá wọn bóyá ṣé wọ́n dán, ṣé wọn ò lọ́pọlọ ni? Ọmọọṣẹ́ ni wọ́n ra mọ́tò méjì fún. Ẹni ẹ ti pè wọ́n, wọ́n ní ọmọọṣẹ́ lásán ni. That is what you said. Nígbà tí mo ṣe show lórí ẹ̀, you went to go and remove the video and trim out where you said those things. Nǹkan tẹ́ ẹ ṣe nìyẹn. And then you came out now. Ẹ máa gbọ́ o.
Jẹ́ ọmọlúwàbí ènìyàn tó wá lè mọ̀ wípé ẹnì kejì ẹ kò sọ ọ̀rọ̀ yẹn dáadáa, wàá fọgbọ́n, wàá fi ṣe àtúnṣe. Kò ṣe pé wàá wá bu ẹnì yẹn, wá bọ́ síta, wọ́n ló ń bú mi dáadáa wípé mo sọ wípé òṣìṣẹ́ lásán làsàn, pé mo rí fín pé ìyàwó Ọ̀ní ni, tó bá wù mí kí n mórí dólẹ̀, tó bá wù mí kí n mọ́rùn dólẹ̀, pé ìyàwó Ọ̀ní ni. Wọ́n ló bú mi dáadáa.
Ọmọ Yorùbá ni mí, tí mo gbọ́ Yorùbá dáadáa ni. Ìjìnlẹ̀ ọmọ Yorùbá ni mí, ìyá Elékìtì. Irọ́ tẹ pa mọ́ mi gangan lélẹ̀. Ẹni wọ́n ní mo bú yín. Guys, I'm going to leave a link of that my show in the comment section area. Ẹ lọ wo show yẹn tí mo ṣe, kẹ́ lọ bá mi mú ibi tí mo ti ń bú ìyá Elékìtì wá. Mi ò kì í bú èébú, mi ò kì í ṣe èpè fún èèyàn lórí show tèmi. Ìyàtọ̀ wà láàárín èébú àti èpè àti ègún. Àbẹ ẹ ti gbọ́dọ̀ mi kí n máa sọ pé orí eléyìí bàjẹ́, orí eléyìí ò pé, orí eléyìí ṣe gbá. Ṣé ti gbọ́ kí n máa sọ pé ó máa ṣòfò dànù ni, ó máa ṣe gbá? Ṣé ti gbọ́ kí n máa sọ bẹ́ẹ̀ lórí show tèmi? Mi ò kí ń ṣépè, mi ò dẹ̀ kí ń bú èébú lórí show mi. Ẹni wọ́n ní mo bú yín, ipe mo bú yín, ẹ lọ gbébi tí mo ti bú yín jáde. Gbogbo aláṣàmọ̀ kan tó ń pè ní èébú. Mo máa fi link show mi yẹn, because tí ma ní káwọn èèyàn lọ wá, wọ́n lè máa get here. I will leave the link of that my show where this Iyekiti was saying me, I cursed her, I abused her. Go and watch, rewatch that show and bring out where I lay a curse on this woman or where I abuse her. Ọmọ Yorùbá ni mí o, mi ò dẹ̀ àgbàlagbà dẹ̀ níyín. Wọ́n ní mo bú yín, ẹ̀yin ò ṣe lọ wo show náà. Ẹ bá ó yẹ kẹ́ ẹ play ẹ̀, kẹ́ máa fún mi lésì, kẹ́ máa pick out ibi tí mo ti bú yín, tí mo ti ṣẹ̀kẹ́ èbú fún yín bẹ̀. Ẹ bá ti gbé wá, kẹ́ ẹ play ẹ̀, kẹ́ ẹ wá mú èbú tí mo bú yín bẹ̀ wá. Ẹni wọ́n ní mo bú yín dáadáa, níbo ni mo ti bú yín? Mi ò kí ń bú èébú lórí show mi. Mi ò ń ṣépè, mi ò ń bú èébú, mi ò dẹ̀ kí ń gbégùn léèyàn lórí show títí mi. Àwọn tó bá jẹ́ fan mi, they will tell you I don't curse, I don't abuse on my show. I'm a sarcastic person, yes. Ó ní bí mo ṣe máa ń ṣe tèmi bọ̀ pé mò ń búyàn, mò ń ṣépè yẹn, mm-mm, láyé. Ẹni wọ́n ní wọ́n bú yín, wọ́n ṣépè fún yín, ẹ lọ gbé wá ibi tí mo ti bú yín o. Ṣe mọ̀ pé ẹ̀yin show tí ẹ private ẹ jẹ́ káwọn èèyàn rí, because ẹni mo parọ́ pé ẹni ẹ sọ bẹ́ẹ̀, ẹni ọmọọṣẹ́ lásán òun lẹ́yìn náà kò ń ṣèyàwó bàbá. You said it, quote and unquote, that is what you said.
Tó wá farahàn báyìí o. Nǹkan tó wá fi ránṣẹ́ sí mi níbi tí mo rí tí mo wá fi ṣe ètò yìí lẹ́ni, torí mò ń wò ó láti kẹ́yìn pé ṣé mo máa ṣe àtúnṣe ni, àmọ́ Ọlọ́run olórí Naomi ó fún mi ní ìmísí pé máa lọ padà sọ ọ̀rọ̀ yẹn wípé ẹ má bínú o, ayaba ni o, olórí Naomi ò sọ kankan fún mi o, ẹ má ṣì mí gbọ́ o. Àti wípé lè ní ẹ̀yin ènìyàn kan, I beg you in Jesus' name, don't ever remove from what I say today. Don't add it to it. Please, don't add to what I say. Don't remove from it. Don't add for it.
But you are doing the same thing to me now. You just did the same thing that you said they shouldn't do to you. You just did it now to me. You did this last week to one blogger, No Old Bad, tó jẹ́ Christianity, tó yẹ pé ìyẹn advice ex olórí. You did the same thing you did to that one.
It. Don't add to it, please. Then don't twist it. Don't twist it. Because èyí tẹ́ ẹ̀ ń twist ọ̀rọ̀ mi, tẹ́ ẹ̀ ń fi kún, tẹ́ ẹ̀ ń yọ kúrò ń bẹ̀, ẹ jọ̀wọ́ o. Èmi ò sọ̀rọ̀ tí mò ń sọ lẹ́yìn pé olórí Naomi sọ̀rọ̀ fún mi o. Mo ní ìmísí ẹ̀, spirit ẹ̀, torí òjíṣẹ́ Ọlọ́run ni.
Spirit.
Ó máa ń minister sí mi. Tó ti yé yín pé kí n máa wòran, kí n máa dá sí ọ̀rọ̀ yìí.
Ẹ̀gbọ́n, spirit minister, ó mà dé wá ga báyìí o.
Ṣó ti yé yín? Torí mi ò sọ pé ó bá mi sọ̀rọ̀ o. Mi ò
Ẹ má bínú, ẹ mọ̀ pé mi ò kì í ṣe, èmi ò mọ̀ pé mi ò kì í ṣe lẹ́sìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Kírísítẹ́nì, ẹ jọ̀ọ́, ẹgbẹ́ ìmísí ó máa ń sọ̀rọ̀ fẹ̀yìn, kò yé ẹjọ́. Spirit ó máa ń mí sí èèyàn, kò yé mi. You mean my spirit now can go and ìmísí for you over there and tell you something? Ẹ mo béèrè question ni mo béèrè.
Bẹ̀rù o, àmọ́ mi ò sọ pé ó bá mi Bí mo ṣe wá dákẹ́ ọ̀rọ̀ yẹn láti gbà yẹn nìyẹn.
Bó tẹ̀ jẹ́ pé gbogbo eléyìí ò kan èmi.
Bó ṣe di ẹnu jọ́ bíi mélòó kan báyìí ni wọ́n gbé ránṣẹ́ sí mi wípé òtítọ́ ọ̀rọ̀ lélẹ́yìí, àmọ́ màá ka ọ̀rọ̀ yẹn sí ẹ̀yin olólùfẹ́ mi báyìí ní ìkọ̀ọ̀kan. Nǹkan tí mo fẹ́ sọ lẹ́yìn nìyẹn o, kò sí nǹkan míì o. Ẹ ṣé. Pé òyìnbó ló fi kà á pé nípa rumour tó ń kó káàkiri nípa ọ̀rọ̀ olórí Naomi àti ayaba Ashley, pé rumour yẹn wípé rumour yẹn pé rumour yẹn pé all these women, gbogbo àwọn obìnrin tí ó wà láàfin, ṣé ẹ̀ ń gbọ́ mi o? Òde òyìnbó ló fi kọ́ o. Sorry o. All these women except Ashley and Naomi works for and with Oni and with the Oni. They are not. Ẹni yìí wá ń sọ, ẹni yìí, ẹni tó dẹ̀ súnmọ́ wọn dáadáa náà pé ẹni yìí ó wá ń sọ wípé gbogbo àwọn obìnrin yẹn ò pé wọn kì í ṣe ìyàwó Ọ̀ọ̀ni o, yàtọ̀ sí olórí Naomi, pé gbogbo àwọn obìnrin, pé they are the best women working.
She said somebody, she said, I don't want me to play because she said wọ́n send nǹkan sí àwọn, like kéèyàn kọ lẹ́tà séèyàn ipe ẹni yẹn ṣàlàyé àwọn ọ̀rọ̀. She's reading it, that that person is somebody that knows them, that the person is telling them the women that are mentioning with Baba, they are only working with Baba. It is only ex Olori and then Ashley that are Baba's wife. The rest are workers for Baba. That like she's saying it in the way that to confirm that what she said when she said Tope was just a worker, not Baba's woman. That is, Trying to debunk me. Ìyá Elékìtì, kò sí anybody tó kọ lẹ́tà sí yín, kò sí anybody tó mail yín. Ìyá Elékìtì, you are reading a comment of Adeyemo Fausat. It is a comment that she made on one of your show. Adeyemo Fausat, you will watch this my video. Tó bá jẹ́ pé irọ́ ni mo pa, please tell me pé mo parọ́. It is a comment of a commenter that is called Adeyemi Fausat. She is always commenting. It is a comment of that person that Iyalekiti is reading. That same comment of Adeyemo Fausat is also in one of my videos too. It is kò sí anybody tó message yín àbí tó send email yín àbí tó email yín àbí tó message yín. Ìyálẹ́kìtì. It is a comment of Adeyemo Fausat. She made that same comment, that same write-up. She did that comment on my show too. Adeyemo Fausat, tó bá jẹ́ pé mo parọ́, please kindly debunk it. If you are the type that you know that always follow up on the ex Olori matter and Baba, you would have noticed the person called Adeyemo Fausat. She's always commenting. That is a comment that Iyelekiti is reading, saying that they send it to her. No, that same comment was on my show too. Iyelekiti. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? That same comment is also on my show. Comment Adéyẹmọ Fausat lẹ̀ ń kà. Kò send message sí yín, kò ń ṣe message pé wọ́n forward àbí wọ́n message. Comment Adéyẹmọ Fausat ni. Ó dẹ̀ máa ń comment sọ́dọ̀ tèmi náà. Comment tẹ́ ẹ̀ka yẹn, kan tẹ́ ẹ̀ka yẹn, ó comment sọ́dọ̀ tèmi. Bóyá comment sọ́dọ̀ yín, ó comment ẹ̀ sọ́dọ̀ tèmi náà. Ayaba Ashley tẹ́ ń sọ ní sọ wípé tẹ́ ẹ fẹ́ máa ṣe máa gbé máa ṣe kinní kan pé kinní kan kinní ṣe bẹ́ẹ̀ ti ṣe ṣòjẹ́ ti bú dáadáa. Ṣebí later on, nígbà tí ex olórí bá rí tó tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ bá ex olórí sọ̀rọ̀ pé à rárá o, tí yẹn sọ pé èmi àti lady a close o, òun kọ́ ló fàjà àbí kò sí lára àwọn tó fàjà àbáwọn tó lé wọn o, òun lè ṣẹ̀ṣẹ̀ wá ní ẹ ṣe tí mú ẹnu Ayaba Ashley kúrò lẹ́nu yín. Adéyẹmọ Fausat, is it a lie? Didn't Ìyá Elẹ́kìtì abuse Ashley before? Comment na below now. Mi ò kúkú mọ Adéyẹmọ Fausat rí, kò sẹ́yìn tó mọ̀ wọ́n rí. Most of the commentators, kò sí èyí tí mo mọ̀ rí. So tí n bá ń parọ́, they can easily comment down and say you are lying, Arẹwà. Ibi tí mo ti bu yín, Ìyá Elẹ́kìtì, ẹ̀jọ̀ ẹ bá mi gbé bọ́ta. Ibi tí mo ti ṣépè fún yín lórí show tèmi, ẹ bá mi gbé bọ́ta. Nǹkan tẹ́ ẹ sọ òun ló jẹ́ kí n fèsì fún yín. Ẹni ẹ ti pè wọ́n nígbà tẹ́ rí news yẹn wípé wọ́n ra mọ́tò méjì fún Tọ́pẹ́ o, ìyàwó bàbá o. Ẹni ẹ ti pè wọ́n, àwọn ex olórí lọ́hùn, ipe wọ́n ní wípé rárá o, kò ń ṣe ìyàwó bàbá, pé ọmọọṣẹ́ lásán ni o. That is what you said. When I came out to tackle you, you went to go and private that show and trim out that place in where you said those things. That is what you did, yeah. So stop, don't play on people's intent. They are brilliant people on the cyberspace, mama. So stop ṣe bẹ́ẹ̀. Màá fi link show mi tí màmá yìí sọ pé mo ṣe pé mo bú àwọn, pé wọ́n ní mo bú àwọn. Màá fi ẹ lọ bá mi gbọ́ show yìí bí tí mo ti ṣépè fún màmá, ẹ bá mi gbé bọ́ta níbẹ̀. Ṣé mi máa ń ṣépè fèyàn? Mi ò ń ṣépè fèyàn o. Mi ò sí lára àwọn tó ń ṣépè fèyàn. Mi ò ń ṣẹ́ èpè fèyàn. I don't abuse, I don't curse. Mo máa ń ṣeré, mo wà sarcastic dáadáa. It is everybody knows me for that. Pé mo ń ṣépè, mo ń búyàn yẹn, mi ò ń ṣe ẹ̀kẹ́ ìpè mo ń búyàn, mi ò dẹ̀ ń ṣẹ́ èpè fèyàn. So ẹ má parọ́ mọ́ mi. Stop it.
My name is Tao Paul Olukunle, the GMD and the CEOs of PS Homes and Property. It's all about real estate and you. Real estate is one of the sustaining value that will never depreciate, but always add value to whatsoever we put into it. Considering an investment with PS Homes and Property is a choice that will never go wrong. Because of what? This life is governed with a choice. And the choice you make today is going to determine the future you're going to have tomorrow. PS Homes and Property, we are clothed with a lot of professionals that offer solutions when it comes to knowing the kind of land that will appreciate value in a short time. All our property are close to the states and the federal government infrastructure. Considering that an allocation with us today, it will never go wrong. And here at PS Homes and Property, what we do is instant allocation. You buy land with us today, you get your land today. You get your land today, you're free to do anything on your land today. Metro V Estate is just 5 minutes drive to the new railway terminal 1 in Moniya, Akinyele Local Government, Ibadan. Thanks to those that bought from us when we're selling it for 400, now it's 850,000 naira. It's a very good estate that is fast developing. So you can also consider plots of land for residential purpose and commercial purpose. The commercial in that is 1.5, while the residential is 850,000 naira. So you can come and buy. What are the title on it? We have deed of assignment, a court of appeal judgment, and register survey. Eagle Scott Estate is one of the choice of PS Homes and Property because of what is at Isheri North GRA. A plot of land at Eagle Scott Estate is 18 million naira, 600 square meter with the title Gazette. And from there as well to Alausa Secretariat, just 15 minutes drive. But it's at the Lagos axis, the Isheri North GRA. Crestview Estate, just opposite Federal Housing Estate, Amosu. This is one of the best estates owned by PS Homes and Property. It's at the adjacent of the Ilututun called the New Business Central District in Oyo State. Just adjacent the dry port and the railway terminal. It's a very good thing for you and your family to own a house in Crestview Estate. A plot for commercial is 5 million, of residential is 2 million. What is the title on it? We have deed of assignment. Port Island is at the center of the new development in the West Africa, at the center of Ibeju-Lekki, where we have Lekki Free Trade Zone Seaport, and when we have lot of commercial infrastructures like the Dangote refineries and other amenities. Port Island is directly opposite Lekki Free Trade Zone, and you all know how much Lekki Free Trade Zone plot are sold, and is beside the Lekki Free Trade Zone Seaport. A plot in Port Island is sold for 20 million, and the title that comes with it is C of O. City Edge Estate, Isheri Community, Riverview area, Lagos Ibadan Expressway, OPIC, is a very unique estate. City Edge Estate is just on 15 minutes drive to Alausa Secretariat, and it's a very good property that you can buy into and enjoy it. One plot for 3 million naira, and if you buy six plots, you get one plot free. That's a very huge opportunity. Contacting us at PS Homes and Property is on this number 080 82 21 21 30, or you call directly P700 PS Homes Official. So just dial that, you get us. And our office is at 2 PS Golden Concept Layout, Fondok Estate, Moniya, Ibadan. And in Lagos State, we do site visitation on Tuesday and Thursday, 12 noon.